Yá, mo kí gbogbo yẹn lólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Yá, mo tún ti dé. Ṣé mo sọ fún yín? Mo ní any information tá a bá ti ń gbọ́ lórí justice for Mohbad, mi ò ní fi dá yín lágara. Gbogbo ẹ̀yin tó ti ń ṣókùnkùn sí, a máa tàn mọ́lẹ̀ sí fún yín. Ọ̀rọ̀ lórí justice for Mohbad, òun náà ni mo tún bá wá. Àṣírí ti tú o, àṣírí ti tú. Ṣé mo sọ fún yín? Mo ní àṣírí sì pọ̀ tó máa tú. Ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ fún yín, mo ní àṣírí sì pọ̀ tó máa tú. Àṣírí mi tó ti tú o. Ṣé mo pé mo mú ti àṣírí ọ̀bẹ tí Wùnmí tó fi gún Mohbad, wọ́n ní ọ̀bẹ má kẹ̀jẹ̀ ni. Ṣé mo pé mo sọ fún yín gbàtà àṣírí ẹ̀ tú? Àṣírí mi tó ti wá tú báyìí. Aṣọ ẹ̀jẹ̀ tó fi nu ẹ̀jẹ̀, tó fi kó ẹ̀jẹ̀ kí àwọn èèyàn máa mọ̀ pé òun ló ṣiṣẹ́ bí yẹn, àṣírí aṣọ yẹn tó ti tú o. Àṣírí aṣọ ẹ̀jẹ̀ yẹn ti jáde, wọ́n ti gbé jáde báyìí. Àkókò ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àwọn ọmọ wa ò ní rárìnrà. Gbogbo ìgbà tí àwọn ọmọ wa bá máa yan ọkọ, wọn ò ní ṣe àṣìfẹ́ ọkọ. Gbogbo àwọn ọmọ wa lóbìnrin tó bá máa yan aya lágbára Èdùmàrè, wọn ò ní fẹ́ aya bí Wùnmí, wọn ò ní ṣíléyà, wọn ò ní ṣèyàwó fẹ́ lágbára Èdùmàrè. Ìyàwó tó máa bá wọn kalẹ̀, òun ló máa pèsè fún gbogbo wọn. Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, ẹ̀ ní fojú sunkún ọmọ. Wọn ò ní jí ọmọ wa gbé, ọmọ wa ò ní rárìnrà, kò ní jáde ìjáde wọlé padà lágbára Èdùmàrè. Ìgboro ti lé o, ìgboro ti lé, ìgboro rẹ́rìn, àwọn ẹni bí yìí ń pọ̀ sí ni. Àṣírí aṣọ ẹ̀jẹ̀ ti tú o. Aṣọ tó fi kó ẹ̀jẹ̀ tó kò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, àṣírí ti tú. Ṣé mo sọ fún yín? Àṣírí máa máa tú ni. Ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo mọ̀ pé ó possible kẹ́yìn kan ti gbọ́ àṣírí yẹn, but fún àǹfààní àwọn tí wọn ò tí ì mọ àṣírí yìí, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí kó lè kàn wọ́n lára, kó lè rí update, kó lè mọ ibi tí justice for Mohbad tó gbé dé dúró. Ẹ bá mi share Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jọ̀ọ́ bá mi subscribe lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ kàn tẹ button yẹn ni, kò ná yín ní kankan, kò jáwó, kò já data yín. Ẹ kàn tẹ subscribe button yẹn. Tẹ bá ti tẹ̀ gbágan, any information tí n bá ti ń pass, a máa dọ́dọ̀ yín, a máa alert yín. Kẹ́lẹ̀ follow mi bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube àti lórí Facebook bákan náà, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ṣé nǹkan tó wá ń bá fún mi lórí ọ̀rọ̀ yìí ni wípé a sọ pé a ní ọ̀rọ̀ ìjọba ní Nàìjà, a ní ọlọ́pàá ní Nàìjà. Wọ́n dẹ̀ sọ pé ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wọ́n, aláàbò fún ará ìlú òun ni wọ́n. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ṣé ọlọ́pàá ń sìn, ṣé aláàbò wa ni wọ́n fún wọn báyìí? A lè sọ pé a tún ní òfin ní Nàìjà. Wọ́n lè sọ pé kò sẹ́ni tó kọjá òfin. Ó dàbí pé Wùnmí ti kọjá òfin o. Wùnmí àtàwọn kan, wọ́n ti kọjá òfin, because tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo bá ṣe ń tú lóríṣiríṣi. Ṣé àwọn ọlọ́pàá fẹ́ sọ wípé àwọn ò gbọ́ àbí àwọn ò mọ̀? Kọ́ má tiẹ̀ tí lè fi ijọ́ kan, kọ́ má fi invite Wùnmí kó tiẹ̀ wá sọ nǹkan tójú ẹ̀ tó àti nǹkan tó mọ̀ ní bí Mohbad ṣe jáde láyé. Ṣé kò yẹ káwọn ọlọ́pàá tiẹ̀ fi ijọ́ kan kọ́ tiẹ̀ fi invite ẹ̀? Ṣé ti rí pé àwọn kan ti ju òfin lọ báyìí? Wọ́n dẹ̀ sọ pé kò sẹ́ni tó kọjá òfin. Àwọn tó kọjá òfin wa o, ẹ̀yin ìjọba wa. Ṣé ti rí pé àwọn tó kọjá òfin wa? Aláàbò dẹ̀ ni ẹ pera yín fún àwọn ọmọ ìlú. Now, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúrú gbogbo àṣírí tó ti tú, ládùúrú gbogbo evidence tẹ̀yin ọlọ́pàá fún ara yín gan tẹ́ ẹ ti mọ̀, ká má ti wà rí ìjọ kan. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kí ló dé? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ń dúnkokò mọ́ yín tó ni, àbí ta ló wà lẹ́yìn Wùnmí tó wẹ̀ fi ń ké lemọ́lemọ́ báyìí? Àbí Wùnmí ju bó ṣe wà yẹn náà lọ ni? Ẹjọ́ ló sọ mi, ṣé ó ju bó ṣe wà yẹn náà lọ ni? Àbí ta ni bàbá àsàlẹ̀, ta ni backbone ẹ̀ tó dúró tì lẹ́yìn tó ní máa jó lọ mò ń wẹ̀ yẹn, tí àwọn ọlọ́pàá ò tiẹ̀ fi fijọ́ kan ṣoṣo kó tiẹ̀ fi invite ẹ̀? Ah, bọ́ba ayé ò bá lè múyàn, ọba ọ̀run máa múyàn, ọba ọ̀run máa múyàn. Ṣe rí justice for Mohbad yá máa gbà o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kẹ́ sùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà, tẹ́ mọ̀ nípa ẹ̀, tẹ́ wà nídìí ẹ̀, tẹ́ mọ̀ nípa ẹ̀, ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kẹ́ sùn. Ah, ẹ jọ̀ọ́, olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yẹn, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Àwọn tí wọn ti subscribe, Ẹ jọ̀ọ́, tẹ́ bá come across fídíò yìí, ẹ subscribe kí àwọn new new information tó ń bọ̀ lọ́nà kó lè máa dọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́, kí gbogbo àwọn update tí bá update kẹ́ lè máa rí, kẹ́ lè máa gbọ́ latest news. Ẹ jọ̀ọ́, ẹ kàn tẹ button yẹn ní subscribe button, ó ti tán. Kẹ́ lè follow mi bákan náà lórí Facebook, Ẹlẹ́lẹ́ Global TV. Ṣe rí bí mo ṣe tú àṣírí ti ọ̀bẹ náà nìyẹn tán ní ọ̀bẹ mákẹ́jẹ̀ òun ló fi gún Mohbad. Ẹ mọ ibi tó ti lọ gba ọ̀bẹ yẹn láàárín àwọn alágbára. Wọ́n yìí sọ náà nìyẹn pé Festac, ọjà kan wà bẹ́ẹ̀ tó máa ń ná ní alẹ́, ẹ̀rìn èèyàn ló máa ń tà bẹ́ẹ̀, àwọn celebrity ló ń ná bẹ́ẹ̀. Lágbára Èdùmàrè, ọmọ wa ò ní ṣìrìn o, àtọkùnrin àtobìnrin à ní ṣìrìn lágbára Èdùmàrè. Ọjà tó bá ti ń ta ẹran èèyàn, tó ti ń ná, tó ń ta ẹran èèyàn, ǹjẹ́ mọyì ẹ̀mí tó ń bọ́ ń bẹ̀ lójoojúmọ́? Ǹjẹ́ mọyì ẹni tó ń jí gbé lójoojúmọ́ ní ìwọ̀ oòrùn, ní gúúsù, ní àríwá? Ǹjẹ́ mọyì èèyàn tó ń jí gbé lójoojúmọ́? Wọ́n ti wá sọ èèyàn pípa bí ẹni tó ń pa àgbò, bí ẹni tó ń pa màálù. Wọ́n tó ti wá ní ọjà fún wọ́n ní kan náà tó wà ní Ìkòyí náà bẹ́ẹ̀. Wọ́n láàárín àwọn alágbára yìí ni Wùnmí ti gba ọ̀bẹ tó fi gún Mohbad. Mákẹ́jẹ̀ náà pé ọ̀bẹ yẹn. Àṣírí yẹn tú, àwọn ọlọ́pàá ò ṣe kankan sí o. Di bá a ṣe ń sọ̀rọ̀, èmi tí wò pé bóyá wọ́n ti invite Wùnmí o. Aṣọ tó fi kó ẹ̀jẹ̀ nígbà tí ó gún Mohbad tán, àṣírí aṣọ yẹn ló tún ti tú báyìí o. Bákan náà, ẹ̀yin ọlọ́pàá, ẹ ti gbọ́ information yìí o, ó ti kàn yín lára o, ó ti dọ́dọ̀ àwọn ọ̀gá yín o. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ lè sọ pé aláàbò ní ẹ jẹ́ fún wa lórí ní orílẹ̀-èdè Nàìjíríà. Irú ààbò wo lẹ wá fi ń bò wá? Ṣé mọ̀ pé ìwà tí àwọn eléyìí hù yìí, tí wọ́n rí justice yìí, tí ẹ̀ dá wọn lẹ́kùn yìí, àwọn kan náà tó ṣe máa plan àti ṣe nǹkan bẹ́ẹ̀. Àwọn pé táwọn bá ti lówó lọ́wọ́, kò sí nǹkan tówó ṣe tì. Ẹ má worry ẹ̀, makọmakọ ní o, ó lè kẹ̀yìn náà o. Wọ́n ní kìnìún gbọ́mọ tálíkà, wọ́n ní èrò bí lọ nílùú. Ìgbà tó gbọ́mọ lówó, ariwo ata. Ó dìgbà tó bá kọmọ ọ̀kan nu yín kẹ́ wá pariwo ńgbà yẹn. Tó bá kọmọ ọ̀kan nu yín kẹ́ wá pariwo ńgbà yẹn. Ó kọmọ tálíkà sí, ẹ̀rí nǹkan kan ṣe sí. Ẹ lórí fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ subscribe lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Àṣírí aṣọ tí Wùnmí fi kó ẹ̀jẹ̀ nígbà tó gún Mohbad, ó ti tú síta o. Kò dẹ̀ tí tàn síbẹ̀, àṣírí tó pọ̀ ṣe máa tú. Àṣírí ṣì ń bọ̀ lọ́nà gan tó máa tú. Mo sọ fún yín, ẹ máa bá mi ká lọ. Mo tún padà bọ̀, àṣírí mi tuntun ṣe ń bọ̀, àṣírí ṣì pọ̀. Ṣé oṣù tá a fẹ́ mú yìí, September tá a fẹ́ mú yìí, is a month of justice for Mohbad. Agbára Èdùmàrè, ire o, mo tún padà bọ̀.